Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Òun la tó gbójúlé àtọ́fara tì bí ó pẹ́ o.
Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn.
Òun la tó gbójúlé àtọ́fara tì bí ó pẹ́ o. Àbákẹ́rí sí mọ́tò mi
Queen Abíọ́lá mo dé.
Àbákẹ́rí sí mọ́tò mi ò
Queen Abíọ́lá mo dé.
Ọmọ ọ̀pẹ kí màmá Káyọ̀dé.
Mo ti mọ̀ tipẹ́tipẹ́.
Ọmọ ọ̀pẹ kí mọ́dá Káyọ̀dé o.
Mo ti mọ̀ tipẹ́tipẹ́.
Mọ́dà òkìkí grandma Kórèdé.
Pọ́lọ́lá tó gbójúlé.
Mọ́dà òkìkí grandma Kórèdé.
Pọ́lọ́lá tó gbójúlé.
Àwọn táwọn mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ o nílẹ̀ aláwọ̀
dúdú.
Àwọn tó gbà fún bàbá o
Nílẹ̀ aláwọ̀ funfun.
Ní pàtàkì jùlọ l'Amẹ́ríkà táwa yìí.
Wọ́n ti gbà tipátipá.
Ní pàtàkì jùlọ l'Amẹ́ríkà táwa yìí.
Wọ́n ti gbà tipátipá.
Pé Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Àpọ́n ti pin, ìgbéraga ti tán, wọ́n ti dààmú tipátipá. Pọ́lọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Àpọ́n ti pin, ìgbéraga ti tán, wọ́n ti dààmú tipátipá. Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Òun la tó gbójúlé àtọ́fara tì bí ó pẹ́ o.
Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn. Ọlọ́run ọba nìkan ló yẹ ká máa sìn.
Òun la tó gbójúlé àtọ́fara tì bí ó pẹ́ o. Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ogun coronavirus
yóò wá bá wa ṣẹ́gun.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
COVID-19 gbáyé kan
kò sẹ́ni tó rí bí sá lọ.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ogun coronavirus
yóò wá bá wa ṣẹ́gun.
Ẹ̀yin tèmi ní Nàìjíríà o,
lọ́mọdé pẹ̀lágbà o.
Ẹ kú ìgbélé ara mi. A mọ̀ pé kò easy o, ṣùgbọ́n Ọlọ́run á máa bọ̀ wá. Tán bá ní ẹ má ṣe jáde,
ẹ jọ̀wọ́ ẹ má ṣe jáde.
Ojú mi rí tó ara mi, mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹni ṣòwò tójú ẹ wọlé ni
kò ní bá wọn bọ̀yà.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀ o.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ogun coronavirus
yóò wá bá wa ṣẹ́gun.
Nítorí l'Amẹ́ríkà táwa yìí, ẹni bá fojú rí ìkà tí kòró ṣe. Bó fẹ́ bó fẹ́ ara mi,
wà bẹ̀rù Ọlọ́run.
Kòró tó wọnú ilé kan,
gbogbo fámìlì ló pa.
Ó pàjá ilé wọn,
ó tún polówó tán sí i.
Mo bá rántí ìlú mi, páfẹ́fẹ́ ìdààmú ológi o,
kí ni kò ní ẹ̀fún ṣe?
Àbákẹ́ ẹ̀rù bà mí,
mo bá tẹ́wọ́ àdúrà o.
Torí pé ẹ̀rù bà mí jẹ̀jẹ̀,
omi jẹ́ bọ́ lójú mi o.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀ o.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
COVID-19 gbáyé kan,
kò sẹ́ni tó rí bí sá lọ.
Ọlọ́run ó dọ̀wọ́ rẹ̀ o.
Bàbá ó dọ̀wọ́ rẹ̀.
Ogun coronavirus
yóò wá bá wa ṣẹ́gun.
Dédé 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 o dédé. Dédé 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 o dédé. Ẹ máa fọṣẹ fọwọ́ yín dédé. Ẹ lo sanitizer o dédé. Ẹ máa mú mi gbígbóná dédé. Ẹ fi máàsì símú dédé. Ẹ lo glove sọ́wọ́ dédé. Nílé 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 onílé. Nílé nílé.
Lọ. Káríkà pọ̀ tán wí pé yíyẹ ló yẹ ní láyé kòrónà yìí kọ́ o. Quarantine. Gbogbo ibi tẹ́rọ bá pọ̀ sí o. Wọ́n ní ká má lọ. Káríkà pọ̀ tán wí pé yíyẹ ló yẹ ní láyé kòrónà yìí kọ́ o.